Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Allow Olori the passage here. Permit me to officially of the princesses of Ogunwusi dynasty. Àrùn mẹ́ta tí ò gbọdọ̀ rí láíláí. I'm just doing this randomly. We have here as well, before I hand over the microphone to the veteran here, Mr. Olatilo. Everyone, please take over here. Thank you, sir.
Kábíyèsí sir. Onírìṣà sir. This, I consider this a special privilege and honor by Onirisha, His Imperial Majesty Ọba Babatunde Enitan Ogunwusi Ọ̀jájá II, to be the special pilot of this event. This is a very, very special event in Yoruba race. It's an event that has a lot of history behind it. And this is an occasion to really explain it to those of us who may not know how weighty this title bestowed on an illustrious man of Yoruba land is. In fact, the Odole himself says to me all the time that Kábíyèsí Onirisha would insist that this is actually a coronation because it's the number one in the category of titles that rallies all men and women of this very proud race called the Yoruba race. The Oodua race, actually. By the way, ladies and gentlemen, as we're getting ready to start, I think we'll have some opportunity to explain a bit of this. The Odole, Kábíyèsí Onirisha, distinguished ladies and gentlemen, proceeds, as we speak, proceeds to Ọ̀rànmíyàn Shrine, Igbó Ede, for the traditional rites as Odole Oòduà. So, the Odole elect, Sir Adebutu Kessington, will go to the Ọ̀rànmíyàn Shrine.
Ambrose, ó ní wọ́n bàtà tẹ́lẹ̀ yẹn, ó ní wọ́n bàtà tẹ́lẹ̀ yẹn. Bàtà, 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 ó lè fi tẹ̀lé yẹn sí.
Lórúkọ bàbá wa kábíyèsí, His Imperial Majesty Ọọ̀ni Adéyẹyè Babátúndé Àkàndé Ògúnwùsì Ọ̀jájá ẹlẹ́ẹ̀kejì, ẹ jẹ́ á sọ pé kábíyèsí o. A kí gbogbo àwọn bàbá wa ọba ládéládé tí wọ́n wà bí, torí àsìkò, torí bàbá ṣe ń kúrò bí ìsinsìn, bàbá àti bàbá wa ọ̀dọ́ lé tuntun pẹ̀lú gbogbo àwọn bàbá wa kábíyèsí, wọ́n ń lọ bí ìfilọ́lẹ̀. Lẹ́yìn náà ni wọ́n lọ sí gbàgede ńbẹ̀ yẹn. Ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run, a fẹ́ kó di kó máa di wọ́lùkọlù. Àwọn tí wọ́n bá ń tẹ̀lé àwọn bàbá lọ nìkan, ẹ jọ̀ọ́, ẹ jọ̀ọ́, nítorí Ọlọ́run. A kí bàbá wa Sir Doctor Adébútú Kessington.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.